TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Kò sí bí inú ẹ̀dá ṣe fẹ́ jìn títí títí tó tó jẹ́ pé kíní ọ̀hún kò ní jẹ́ híhù níwà o. Bẹ́ẹ̀ sì rèé, kò sí bí nǹkan ṣe fẹ́ dàrú títí ṣé pé tó bá di ní ọjọ́ kan, ojútùú ní wá dandan. Bẹ́ẹ̀ kò sí bí nǹkan tẹ̀ ṣe fẹ́ dàrú pátápátá tó yẹ pé tó bá di ọjọ́ kan bákan náà, kò ní sí ohun tó ní ṣe pẹ̀lú wíwá ojútùú sọ̀rọ̀ náà o. Àwọn àgbà tó wá bọ̀ wọ́n pé bí nǹkan ò bá tiẹ̀ wá ṣẹnu rè, tó bá yá, oníkálukú á padà tẹsẹ̀ mọ́rìn lọ sílẹ̀ ìlérí tiẹ̀ náà ni. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ níbi tí ń láǹfààní láti máa gbóhùn ẹnu mi o. Ẹ káàbọ̀ sórí ètò wa Ojúmọ́ Aláyọ̀ ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Sọ́ní Sodiq Abiodun tó dé láàárọ̀ tòní láti máa fún yín láwọn òrìn náà lọ́lọ́kan òjọ̀kan o. Ó yá, ẹ ṣáà ti fìkàlẹ̀ sí, ẹ jẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn kókó èyí tó wà lóde láàárọ̀ yìí. Àmọ́ ká tó kọlu agbami ètò láàárọ̀ yìí, ẹ jẹ́ bẹ̀ yìí karọ̀ yìí láti rí pé kí ni ẹ tẹ̀lé wa lórí àwọn òpó wa gbogbo látòrí YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lórí ti Facebook, ẹ láǹfààní àti tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Bákan náà sì tún rèé lórí ti Instagram, àǹfààní wà fún yín láti tẹ gbàgede ìmọ̀_22. Ẹ má wàá gbàgbé láti rí pé ẹ pè wá fún ìpolówó ọjà. Ó yá, ẹ já wo abala ibi tá a ti ń mú àwọn kókó èyí tó wà nínú ìròyìn náà kà fún yín láàárọ̀ láàárọ̀ yẹn lórí ètò wa Ojúmọ́ Aláyọ̀. Ìròyìn àkọ́kọ́ èyí tó kọ́kọ́ ṣàfihàn rẹ̀ níbí láàárọ̀ tòní, òun ló ń pe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Muhammadu Buhari, ló mà jẹ́ wípé wọ́n tún fẹ́ fún ní àmì ẹ̀yẹ kan lẹ́yìn tó ga jùlọ lórílẹ̀-èdè Guinea Bissau. Ẹ gbọ́, iṣẹ́ wo lààrẹ Muhammadu Buhari lọ ṣe fún wọn bẹ́ẹ̀ tó ìfẹ́ fún ní àmì ẹ̀yẹ yìí? Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ló wà nínú ìròyìn láàárọ̀ tòní tẹ́ ò tún gbọ́ ọ̀pọ̀lọpọ̀ tó ń tọ̀rọ̀ tí ń yani lẹ́nu níbẹ̀ o. Ìmí tó tún wà lóde láàárọ̀ yìí, òun ló ń pe ṣẹ́rí báǹkì àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n mà ti padà ṣe àyọkúrò tóun ti ìdínkù sórí iye owó lẹ́yìn táwọn ọmọ Nàìjíríà tí wọ́n lè gbà o. Ẹ gbọ́, ṣé kínní yìí làwọn ọmọ Nàìjíríà ló yẹ pé ó ṣeé ṣe kára wọn padà wá bá kínní ọ̀hún lọ? Ẹ ò gbọ́ iye owó lè tẹ́ kí tẹ́ ń pẹ́ apalẹ̀ lè gbà nílẹ̀ yìí, gbogbo ẹ̀ pátápátá lẹ máa gbọ́ láàárọ̀ tòní. Ìmí tó tún wà lóde ló ń pe àwọn ọmọ Nàìjíríà kan léyìí tó wà lókè òkun, wọ́n mà ti padà gbé ìjọba àpapọ̀ nílẹ̀ ìrẹ̀lẹ̀ ẹjọ́ níbi tó ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé àwọn náà lẹ́tọ̀ọ́ láti dìbò lọ́dún 2023. Kí ni wọ́n padà wá ní kí ilé ẹjọ́ náà ṣe gan-an? Ẹ ó gbọ́ láàárọ̀ tòní náà ni. Ìmí tó tún fojú léde láàárọ̀ yìí ló ń pe àwọn olóyè olóyè ní ìpínlẹ̀ Ọ̀ṣun mà ti ń gbé ìgbésẹ̀ báyìí láti fọba tuntun jẹ lẹ́yìn ìgbà tí gómìnà yìí tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ìyẹn Adémọ́lá Adélékè, tó pa á láṣẹ wípé àwọn ọba aláyé kan lè tó wà lórí ipò nìkan bọ́ọ̀lẹ̀ ń bẹ̀. Ó yá, ìyẹn náà ń bọ̀ ó láàárọ̀ tòní náà ni. Èmi tó tún wà lóde ló ń pe ṣẹ́rí àwọn ikọ̀ Boko Haram tó ń ti àwọn ISWAP ló máa ṣe ìkọlù síra wọn níbi tí wọ́n ti pa ìyàwó àwọn ISWAP bíi 33 o. Ẹ̀wá ṣé èdè ni ó dà, ìyẹn náà ń bọ̀ láàárọ̀ tòní náà ni. Èmi tó tún wà lóde ló ń jẹ́ kó di mímọ̀ wípé arábìnrin kan léyìí tó jẹ́ agùnbánirọ̀ làwọn ajínigbé ṣàdédé jí gbé ní ìgbà tó ń sì lùlù bàbá rẹ̀ lọ́wọ́ lọ́wọ́ pẹ̀lú àwọn bíi méje míì. Báwo ni gbogbo ẹ̀ ṣe ṣẹlẹ̀ gangan?
Ọ̀pọ̀lọpọ̀ ohun tó ní ṣe pẹ̀lú ìròyìn yìí lẹ́ò láǹfààní o láti gbọ́ láàárọ̀ tòní. Ẹ jẹ́ lọ sókè lọ́nà, à ń bọ̀, àmọ́ ẹ mọ̀ wípé ètò Ojúmọ́ Láyọ̀ ó sì ń tẹ̀ síwájú.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún tí ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà. Ṣe bẹ́ẹ̀ kúmọ̀ wípé Èdùmàrè ló dirí ẹwà fákùkọ ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV, eré ètò wa, ètò yín èyí tẹ́ ẹ fẹ́ràn jù láti máa gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ìròyìn léyìí tó jẹ́ wípé ó wà lóde lóní yàjóyàjó, ìyẹn ètò wa Ojúmọ́ Aláyọ̀. Òun náà láti wà báyìí o pẹ̀lú Sọ́ní Sodiq Abiodun. Ó yá, ẹ jẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn ìròyìn náà lẹ́yọ̀kan òṣọ̀kan báyìí o. Àkọ́kọ́ èyí tó wà nínú ìròyìn náà, òun gan ló ń pe ṣẹ̀rí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ló máa jẹ́ wípé yóò fò fẹ̀rẹ̀ báyìí lónìí olónìí lọ sórílẹ̀-èdè tí a mọ̀ sí Guinea Bissau láti lọ rèé gba oyè kúnyè léyìí tó ti gbà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí láwọn orílẹ̀-èdè kankan pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà o. Wọ́n pe ṣẹ̀rí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ló máa jẹ́ wípé wọ́n fẹ́ fi àmì ẹ̀yẹ ńlá kan dá lọ́lá lórílẹ̀-èdè Guinea Bissau lónìí Wednesday látàrí ìgbésẹ̀ léyìí tó ti gbé o. Wọ́n pé kódà wọ́n tún ṣetán láti pé wọ́n fi ibì kan sọ orí ẹni tí ń ṣe ààrẹ Muhammadu Buhari bákan náà lórílẹ̀‐èdè Guinea Bissau. Ìròyìn ṣàlàyé wípé ọ̀rọ̀ náà ló jáde láti ẹni tí ń ṣe agbẹnusọ tòun ti amúgbálẹ́gbẹ̀ẹ́ fún ààrẹ Muhammadu Buhari lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn, ìyẹn Fẹ́mi Adésínà, níbi tó ti ń jẹ́ kó di mímọ̀ fáwọn ọmọ Nàìjíríà wípé ṣẹ̀rí ààrẹ orílẹ̀-èdè Guinea Bissau náà, ìyẹn Umaro Sissoco Embalo, ló mà ṣàdédé pé ààrẹ Muhammadu Buhari tó ń pe bàbá, mo mà níròyìn ayọ̀ kan fún yín. Ó pe ṣẹ̀rí ààrẹ, ẹ ṣáà máa bọ̀ lórílẹ̀‐èdè wa, ìyẹn Guinea Bissau, láti wá gba àmì ẹ̀yẹ èyí tó ga jùlọ lórílẹ̀‐èdè náà gẹ́gẹ́ bí ààrẹ léyìí tó ṣe dáadáa nílẹ̀ adúláwọ̀ o. Wọ́n pé èyí ló jẹ́ wípé ó ní ṣe pẹ̀lú bí ààrẹ Muhammadu Buhari bó ti ṣe ń gba ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà nípò ààrẹ ní ilẹ̀ adúláwọ̀ lámọ̀ràn láti ṣe ìjọba láwọn orílẹ̀-èdè wọn o. Wọ́n pé kódà ó ní ṣe pẹ̀lú bí ààrẹ Muhammadu Buhari ti ṣe ń rí bọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àlàáfíà ló wà láwọn orílẹ̀-èdè náà, bẹ́ẹ̀ pẹ̀lú tó ní ṣe pẹ̀lú òde ìṣèlú àwa ara wa. Wọ́n pé kódà àwọn nífẹ̀ẹ́ bí ààrẹ Muhammadu Buhari náà ti ṣe ní orúkọ lẹ́yìn tó yẹ pé kò sí àbàwọ́n níbẹ̀ o. Wọ́n pé kódà sì rèé, ohun tí àwọn tún fẹ́ràn jù lára ààrẹ Muhammadu Buhari òun ni bó ti ṣe mọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé nílẹ̀ rẹ̀ tó ń tàwọn ẹlẹ́mìí lọ́kùnkúndùn. Wọ́n wá padà ń gbé sàdákà fún ààrẹ Muhammadu Buhari pé bàbá, ẹ máa bọ̀ lórílẹ̀‐èdè Guinea Bissau, ẹ wá gbàgbára kún agbára, ẹ wá gboyè kúnyè o. Wọ́n ní pé ṣẹ̀rí àwọn tẹ́ pé wọn yóò máa kọ̀wọ́rìn pẹ̀lú ààrẹ Muhammadu Buhari lọ sórílẹ̀‐èdè Guinea Bissau náà, àwọn náà ni mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ilẹ̀ òkèrè léyìí tó jẹ́ ti ìpínlẹ̀, ìyẹn Zubairu Dada, pẹ̀lú ẹni tí ń ṣe agbẹnusọ bẹ́ẹ̀ sì lé ọ̀gá àgbà kan lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò nílẹ̀ yìí, ìyẹn Mohammed Monguno. Wọ́n tún pé ẹlòmíì lẹ́yìn tá a tún mọ̀ sí Ahmed Rufai Abubakar, lẹ́yìn tó náà tún ní sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò nílẹ̀ yìí náà, yóò tún tẹ̀lé ààrẹ Muhammadu Buhari lọ sórílẹ̀‐èdè Guinea Bissau. Ẹ wò ó, wọ́n tún ti pé ààrẹ Muhammadu Buhari bí wọ́n ti ṣe máa ń pè é, wọ́n pé kó tó bàbá tún máa bọ̀.
Wọ́n tún wá gbàmì ẹ̀yẹ gẹ́gẹ́ bí ààrẹ lẹ́yìn tó ṣiṣẹ́ takuntakun láwọn ààrẹ akẹgbẹ́ rẹ̀. Ó dá ẹja mú míì èyí tó wà lóde tó ń pe báǹkì àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n mà ti ń pàṣẹ tuntun báyìí níbi tí wọ́n ti ń pa á láṣẹ fáwọn ọmọ Nàìjíríà wípé ẹ wò ó, èyí ti wáyé náà ti wáyé náà, èso ohun tẹnikẹ́ni lè ṣe sí i. Mo pé lọ́wọ́ lọ́wọ́ báyìí àwọn máa ń pa láṣẹ mà ní owó lẹ́yìn tẹ́yìn ọmọ Nàìjíríà tí ẹ máa máa láǹfààní láti gbà láàrin ọ̀sẹ̀ kan. Wọ́n pé owó náà ló mà jẹ́ 100,000 náírà o. Wọ́n pe ṣẹ̀rí àwọn tó wá jẹ́ ilé iṣẹ́ ńláńlá làwọn máa fún láǹfààní láti gba 500,000 náírà. Wọ́n pe láti òní lọ, wọ́n ní pé gbẹnikẹ́ni lẹ́yìn tó bá gbìyànjú láti gba owó lẹ́yìn tó bá ju owó yìí lọ ló máa jẹ́ pé àwọn yóò bẹ̀rẹ̀ sí máa yọ owó lẹ́yìn tó tó 5% tòun ti 10 nínú owó náà o. Wọ́n sọ̀rọ̀ náà jáde wípé ẹnikẹ́ni lẹ́yìn tó bá ń gbìyànjú láti lo ẹ̀rọ ATM láti bẹ̀rẹ̀ sí ní máa gbowó ló máa jẹ́ pé owó tó lè gbà láàrin ọjọ́ kan ṣoṣo òun ni ò ju 20,000 níye o. Wọ́n pé owó yìí gan ló jẹ́ wípé àwọn ọmọ Nàìjíríà ló láǹfààní láti gbà láàrin ọjọ́ kan ṣoṣo, àmọ́ fún di ọ̀sẹ̀ kan pátápátá lẹ́kùn wọn láǹfààní láti gba 100,000 níye o. Wọ́n wá tẹ̀wájú nínú ilé tí wọ́n fi léde láti ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ CBN náà, ìyẹn Haruna Mustapha, wípé ṣẹ́rí gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ gbowó lọ sí báǹkì báǹkì nílẹ̀ yìí, ó ní iye tẹ́ fi lè gbé lọ mà ní. Wọ́n pé kódà àwọn tó jẹ́ wípé wọ́n máa ń mú ìwé tí a mọ̀ sí ṣẹ́ẹ̀kì ìsọwédowó lọ sí báǹkì láti lọ rèé sanwó síbẹ̀, wọ́n ní owó léyìí tó bá ti kọjá 50,000 níye ló máa jẹ́ wípé òun tàn wọ́n ní láǹfààní láti gbé owó bẹ́ẹ̀ lọ sí báǹkì o. Wọ́n pé àmọ́ ìwé sọ̀wédowó léyìí tó bá jẹ́ bíi 50,000 níye tó wà ńbẹ̀ wá sílẹ̀ lọ́pọ̀ òun tàn yóò láǹfààní láti san irú owó bẹ́ẹ̀ sínú báǹkì. Wọ́n pé àmọ́ ẹ̀ ṣáà máa gbọ́ báyìí o, owó tẹ wá láǹfààní láti gbà lẹ́nu ATM náà òun náà ní 20,000 níye o. Wọ́n pé kódà tó fi dórí POS léyìí tó wà láwọn ojúnà ojúnà léyìí táwọn ọmọ Nàìjíríà ń lò láti máa rí gbowó ń bẹ̀ o. Wọ́n pé 20,000 níye lẹ́ẹ̀láǹfààní láti gbà o. Wọ́n pé ṣẹ̀rí àwọn tó jẹ́ iléeṣẹ́ ńláńlá tó jẹ́ iléeṣẹ́ àdáni lẹ́gbẹ̀ẹ́ àwọn fún wọn láǹfààní láti gba 90,000 níye. Àmọ́ ìròyìn náà wá tẹ̀wájú báyìí wípé ṣẹ̀rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà ló máa jẹ́ pé báǹkì tí wàá ṣàlàyé, ìyẹn báǹkì àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ní pé tẹ́ bá bẹ̀rẹ̀ sí ní máa dé báǹkì pátápátá, ẹ máa rí wípé àwọn owó tẹ́ máa bẹ̀rẹ̀ sí ní máa rí lẹ́nu àwọn ATM gẹ́gẹ́ bí àwọn ti ṣe pa láṣẹ fáwọn báǹkì náà ni wípé owó tó bá tó bíi 200 náírà wá sílẹ̀ díẹ̀ òun ni kó bẹ̀rẹ̀ sí ní máa kó sẹ́nu ATM o. Wọ́n pé àmọ́ owó tó bá tó ìyẹn 500,000 pẹ̀lú owó tó tó 1,000, àwọn ò gbọ́dọ̀ rárá lẹ́nu ATM. Wọ́n pé gbogbo kínní yìí kò ní fẹ́yàn ọmọ Nàìjíríà láǹfààní láti máa náwó yàlà yòlò bó ti ṣe wù yín. Ìwọ̀nba díẹ̀ tẹ́ bá ti rí, ẹ lọ faramọ́ nílẹ̀ yìí náà ni o. Ẹ wò ó, èyí ló wáyé lẹ́yìn ìgbà tí báǹkì àpapọ̀ nílẹ̀ yìí tí wọ́n pa á láṣẹ wípé àwọn ṣetán láti yíwó padà nílẹ̀ yìí, tó sì sọ wípé ní ọjọ́ 15 oṣù kejìlá èyí tí a wà yìí lówó náà yóò bẹ̀rẹ̀ sí ní wá sóde. Bẹ́ẹ̀ sì rèé tó máa fi di ọjọ́ 31 oṣù kínní ọdún 2023 làwọn yóò káwọ́ lè tó wà nílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kúrò nílẹ̀, tẹ́nikẹ́ni ò tún ní láǹfààní láti máa rówó náà o. Ẹ wò ó, ìròyìn yìí pọ̀ púpọ̀ tó ń pe àwọn ọmọ Nàìjíríà máa ti padà wọ́ báyìí o, níbi tó ti ń jẹ́ kó di mímọ̀ pé owó lẹ́yìn tí àwọn ọmọ Nàìjíríà láǹfààní láti gbà láàrin ọjọ́ kan òun ní 20,000, tó ń ti àárín ọ̀sẹ̀ kan òun ní 100,000 níye. Wàhálà ti wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀yà ẹja mú mi pápápá láàárọ̀ tó ní èyí tó ń pe àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà kan léyìí tó wà lókè òkun, wọ́n mà ti padà gbé ààrẹ Muhammadu Buhari relé ẹjọ́ báyìí, tóun ti àjọ INEC, tóun tó orílẹ̀-èdè Nàìjíríà fún ara rẹ̀ Látàrí bí wọ́n ti ṣe kọ̀ láti rí pé àwọn tó wà lókè òkun wọ́n bẹ̀rẹ̀ sí ní forúkọ sílẹ̀ láti pé àwọn náà dìbò ètò ìdìbò lẹ́yìn tó ń bọ̀ lọ́nà lọ́dún 2023 o. Wọ́n pé bí ọdún 2023 náà ṣe ń bọ̀ lọ́nà lẹ́gbẹ́ àwọn náà máa láǹfààní bẹ́ẹ̀ ọmọ Nàìjíríà rẹ̀ làwọn náà o, tó sì jẹ́ wípé ó yẹ kí àwọn náà dìbò lẹ́yìn tó ń bọ̀ lọ́nà yìí. Ẹni tí ń ṣe ẹnìkan lẹ́yìn tó tún jẹ́ agbẹjọ́rò, ìyẹn Chikwe Nkemanasho, tòun ti Kenneth àti ẹlòmíì tá tún mọ̀ sí Nkemasho ló máa jẹ́ wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní jẹ́ kó di mímọ̀ wípé àwọn ni àwọn jẹ́ ẹni tí yóò ṣojú pátápátá fáwọn ọmọ Nàìjíríà lẹ́yìn tó wà lókè òkun. Wọ́n pé ó pọn dandan kí ìjọba àpapọ̀ tètè sún iye ọjọ́ lẹ́yìn tí wọ́n yóò bẹ̀rẹ̀ sí ní máa fi fún orúkọ sílẹ̀ fún káàdì alálòpẹ́ síwájú sí i, bẹ́ẹ̀ kó tún fún àwọn tó wà nílẹ̀ òkèèrè láǹfààní láti wá forúkọ sílẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, ó pọn dandan kí ilé ẹjọ́ ètò ìrí wípé kí ni wọ́n fagilé ètò ìdìbò ọdún tó ń bọ̀ lọ́nà yìí o. Wọ́n tẹ̀wájú nínú ìwé lẹ́yìn tí wọ́n fi léde wípé ṣẹ́rí ẹni tí ń ṣe adájọ́, ìyẹn Inyang Edem Ekwo, ló ti wá padà sún ìgbẹ́jọ́ náà, bẹ́ẹ̀ tó ní pé ìgbẹ́jọ́ náà yóò wáyé ní ọjọ́ 19 oṣù kínní ọdún 2023 láti fàyè sílẹ̀ fún ìjọba àpapọ̀ náà kó lè fi tó pépà tiwọn láti rí pé wọ́n wá sí ilé ẹjọ́ lórí ọ̀rọ̀ náà o. Àwọn ọmọ Nàìjíríà lẹ́yìn tó wà lókè òkun padà gbé ìjọba àpapọ̀ nílẹ̀ yìí relé ẹjọ́ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú a ó dìbò a ò ní dìbò lọ́dún 2023 o. Ọjà ẹja ṣe pápápá kárí ìlú Ọ̀ṣun báyìí, níbi tí àwọn tó jẹ́ olóyè olóyè ní ìlú Ìrè ní ìpínlẹ̀ Ọ̀ṣun ti bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ báyìí láti fọba míì jẹ́ńbẹ̀ o. Wọ́n pe ṣẹ́rí àwọn tó jẹ́ olóyè olóyè tó ti jẹ́ àgbààgbà ní ìlú náà tóun ti ẹgbẹ́ kan lẹ́yìn tó jẹ́ ti ìlú náà dé tí a tẹ́ pé wọ́n wà ní ìlú Ìrè ní ìjọba ìbílẹ̀ Borípé ní ìpínlẹ̀ Ọ̀ṣun báyìí lọ́mà tí ń jẹ́ kó di mímọ̀ wípé bí ìjọba ìpínlẹ̀ náà ti ṣe pa láṣẹ bẹ́ẹ̀ tí wọ́n yan ọba Adémọ́lá Raphael ló jẹ́ ohun tó ṣe pàtàkì tínú àwọn sì dùn sí gidi gan ni. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà kan tí a mọ̀ sí Sunday, tí a mọ̀ sí Adérẹlé Àfọlábí, ló máa ń jẹ́ kó di mímọ̀ wípé ìgbésẹ̀ lẹ́yìn tí gómìnà náà gbé ló ṣe pàtàkì tínú ọ̀hún sì dùn sí pátápátá. Ó sọ̀rọ̀ náà ní ìgbà tó ń bá oníròyìn sọ̀rọ̀ wípé ṣẹ̀rí bí gómìnà náà ti ṣe ọba láyé lẹ́yìn tí gómìnà lẹ́yìn tó lọ tẹ́lẹ̀ rí fi sórí ipò ló pé inú àwọn dùn sí, bẹ́ẹ̀ àwọn ti bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ báyìí láti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn ikọ̀ lẹ́yìn tí gómìnà náà gbé kalẹ̀ káwọn ṣiṣẹ́ pẹ̀lú lórí ọ̀rọ̀ náà o. Wọ́n pé ṣẹ́rí àwọn afọbajẹ tòun tàwọn olóyè àtàwọn àgbààgbà pátápátá lẹ́yìn tó wà ní ìlú Ìrè tòun ti àwọn ẹgbẹ́ lẹ́yìn tó ń ṣojú fún ìlú Ìrè náà ló pé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ láti pé wọ́n yan ẹlòmíì sórí ipò. Wọ́n wá jẹ́ kó di mímọ̀ wípé ṣẹ́rí àwọn tó jẹ́ àfọbàjẹ́ ń bẹ̀ òun gan la ń pè ní ìwàrìwà mẹ́fà o. Wọ́n pé ṣẹ́rí àwọn ìwàrìwà mẹ́fà yìí ló jẹ́ pé ẹ̀yọ̀ kan ni wọ́n ti padà gbẹ́mìí, ìyẹn tí a mọ̀ sí ẹ̀sà, àmọ́ àwọn márùn-ún yòókù ló pé wọ́n sì wà ní digbí jẹ́ pé wọ́n sì láǹfààní láti dìbò mẹ́lòmíì lẹ́yìn tó bá yẹ láti jọba ní ìlú náà o. Wọ́n pé lẹ́sẹ̀kẹsẹ̀ làwọn yóò rí pé àwọn bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú ikọ̀ lẹ́yìn tó jẹ́ ti ìjọba náà láti pé ìgbésẹ̀ náà ó padà ṣẹnure o. Ẹ wò ó, ẹlòmíì tá túmọ̀ sí ẹnjìníà Olúwọlé Táíwò tí ń ṣe ààrẹ pátápátá fún ẹgbẹ́ tí a mọ̀ sí IPA lẹ́yìn tó ń bẹ ní ìlú Ìrè náà ń padà wá ń bá gómìnà ìpínlẹ̀ náà sọ̀rọ̀ wípé ó mà pọn dandan fún wọn láti rí wípé wọ́n yan ẹlòmíì gẹ́gẹ́ bí ọba kí ìlú lè tòrò, kó lè tùbà, kó sì lè túṣẹ́ o. Ó yá, ẹjẹ́ abẹ́kẹ́sẹ́ báyìí múrè míì lọ́dọ̀ àwọn tó jẹ́ ti Boko Haram o. Wọ́n pé ṣẹ̀rí àwọn Boko Haram kan lẹ́yìn tí dùn bí lọ́mà ti ṣàdédé lọ́ọ́ ṣe ìkọlù sí àwọn ọmọ ìyá wọn míì tí a mọ̀ sí ISWAP o. Wọ́n pé ṣẹ̀rí ní dèédé àkókò tó lọ́ọ́ ṣe ìkọlù yìí ló mà jẹ́ pé ó kéré jù ìyàwó àwọn ISWAP náà lẹ́yìn tó tóbi 33 níye ló mà ṣàdédé pa sínú igbó Sambisa báyìí nínú ìkọlù lẹ́yìn tó wáyé ń bẹ̀ o. Wọ́n ní èyí gan ló wáyé lẹ́yìn ìgbà tí àwọn tí a mọ̀ sí Boko Haram yìí gbìyànjú láti gba ẹ̀san èyí tó pa adarí tí àwọn tí ó jẹ́ Boko Haram náà lára tàwọn ISWAP lẹ́yìn tó pa adarí wọn o. Wọ́n pẹ́ ẹnìkan tí a mọ̀ sí Malam Abubakar tí a mọ̀ sí Muzi pẹ̀lú àwọn bíi 15 míì ni wọ́n gbẹ̀mí mì ní ìgbà tí àwọn tí ISWAP náà ṣe ìkọlù sí wọn Nígbà kan rí o, mo pé láti December ọjọ́ 3 ló mà jẹ́ pé wàhálà ti bẹ̀rẹ̀ ní ibì kan tí a mọ̀ sí Mandara ní Ali Ngulde, ní ìgbà táwọn àtìláwí méjèèjì yìí bẹ̀rẹ̀ sí ní ṣe ìkọlù síra wọn nínú igbó Sambisa náà o. Wọ́n pe lẹ́yìn rẹ̀yìn, ọ̀pọ̀lọpọ̀ ìyàwó àwọn Boko Haram yìí ló wá padà wá gbẹ̀mí. Wọ́n pe ìyàwó àwọn ISWAP jàre ló padà wá gbẹ̀mí mi o. Ẹnìkan lẹ́yìn tí ó jẹ́ ọ̀gá àgbà tí a mọ̀ sí Zangazola Makama, tó mọ̀ dáadáa nípa ìgbésùmọ̀mí, ló ṣàlàyé tẹ́lẹ̀ rí wípé ṣẹ́rí àwọn Boko Haram kan ni wọ́n ti kọ́kọ́ lọ bá àwọn ISWAP kan tẹ́lẹ̀ rí wípé àwọn fẹ́ gbàgbára lẹ̀, àwọn ò sì bá wọn jà mọ́ lẹ́yìn ìgbà tó yẹ pé agbára tiwọn ó ti pọ̀ ju tiwọn lọ. Àmọ́ níṣe ni àwọn ISWAP náà ló bá gbẹ̀mí lẹ́nu àwọn Boko Haram yìí o. Wọ́n ní èyí gan ló wà fà á tí àwọn kan sì padà wá ń jókòó pé ẹ wò ó, ẹ ṣèyí fún wa tán, àfikà náà padà gbẹ̀san. Wọ́n ní èdí padà di àwọn ẹgbẹ́ méjèèjì yìí, wọ́n bẹ̀rẹ̀ sí ní bára wọn jà. Àwọn tó ń dà lúrú tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí, Èdùmàrè padà ṣe kí ni, ó padà sọ èdè sí wọn láàrin, àwọn náà tún padà ń gba ẹ̀mí lẹ́nu ara wọn. Ẹ wò ó, kọ́lọ́n wá ṣàánú wá ń bẹ̀ ni ohun tí ìgbésùnmọ̀mí dà òun lẹ́rìí òun. Ó yá, ẹjẹ́ àtẹ̀wájú mú èmi èyí tó wà lóde láàrọ̀ tì ní òun gan ló ń pe ṣẹ̀rí àwọn agbébọn kan lọ́mà ṣẹ̀rí lọ jí arábìnrin kan lẹ́yìn tó jẹ́ agùnbánirọ̀ gbé lọ́jọ́ Tuesday àná ní dèdè ọwọ́ alẹ́, arábìnrin tí a mọ̀ sí Adẹ́nìkẹ́ o, pẹ̀lú àwọn bíi méje míì. Wọ́n pe ojúnà kan tí a mọ̀ sí Arab Road lẹ́yìn tó ń bẹ ní Kubwa ní Àbújá lọ́mà ti ṣe ìṣẹ̀lẹ̀ yìí. Bẹ́ẹ̀ ni kinní ọ̀hún ti ṣe wáyé o. Wọ́n pe Adẹ́nìkẹ́ lọ́jọ́ wípé ó jẹ́ àgùnbánirọ̀ lẹ́yìn tó yẹ pé ó wà lólùwà Àbújá, tó sì jẹ́ wípé ilé bàbá rẹ̀ gan ló ń sìn o. Wọ́n pe àmọ́ àwọn àti láàwí yìí ló jẹ́ wípé wọ́n wá jí gbé ní ilé bàbá rẹ̀. Wọ́n tẹ̀ wájú nínú ìròyìn náà wípé Adẹ́nìkẹ́ wọn gan ni ọmọbìnrin kan ṣoṣo lẹ́yìn táwọn òbí rẹ̀ tún bí. Àmọ́ tó yẹ pé lẹ́yìn ìgbà táwọn agbésùmọ̀mí ṣe ìkọlù yìí lẹ́pẹ́ wọ́n ti wọ́n ọmọdébìnrin náà tì, táwọn agbésùmọ̀mí yìí sì ti gbé lọ o. Wọ́n pè yàtọ̀ sí àwọn yẹn ńkọ́, wọ́n pé wọ́n tún jí àwọn bíi méjì míì gbé lọ nínú igbó kan. Àmọ́ nínú ìṣẹ̀lẹ̀ náà yẹ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn rẹ pé wọ́n ti bàtẹ̀ sí máa kérora báyìí o. Wọ́n pe Adẹ́nìkẹ́ ló ti jẹ́ ọmọ láńlọ́ọ̀dù kan ní agbègbè náà lẹ́yìn tí wọ́n jí gbé, tó sì ti padà fa ọ̀wù ọ̀wù lágbègbè náà o. Wọ́n pè yàtọ̀ sí ìyún nǹkan, àwọn méje míì náà tún wà láàrin àwọn tí wọ́n jí gbé pẹ̀lú Adẹ́nìkẹ́ o. Àmọ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí, ìròyìn ṣàlàyé wípé àwọn mẹ́sàn-án kan lọ́kọ̀ jí gbé kó di pé orí padà kó àwọn méjì yọ ní ìgbà tí wọ́n gba orí àpáta kọrin lọ. Wọ́n ní pé àwọn méjì yìí sá mọ́ àwọn tó jẹ́ agbésùmọ̀mí lọ́wọ́. Wọ́n pé àwọn méjèèjì sì rèé ni wọ́n jẹ́ ọkùnrin o. Wọ́n ní pé ìròyìn náà ló wá ń ṣàlàyé wípé ọ̀pọ̀lọpọ̀ ìbẹ̀rù bóyá ti wá wà báyìí látàrí èyí tó ṣẹlẹ̀ lágbègbè náà. Kọ́lọ́n wá ṣàánú wa lórílẹ̀‐èdè Nàìjíríà, ìtú táwọn agbésùmọ̀mí pa nílẹ̀ yìí. Ó yá, èyí gan ló máa fi máa káàdì gbogbo ìròyìn ńlẹ̀ láàrọ̀ yìí tòní. Ẹja ṣe pá pàpá kárí òkè lọ́nà, à ń bọ̀.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ káàbọ̀ padà. Wọ́n ní jù síbí jù sọ̀hún mú kinní ọ̀hún sọ sáàrin mú èyí tó ṣe pàtàkì jáde ńbẹ̀. Ẹ jẹ́ àpàbí káyàbí dùnú rẹ̀ òun là ń sọ láàárọ̀ tòní. Ó ṣe pàtàkì fún wa wípé bàbá ń ròyìn wá fún yín, dandan fún wa pé kí n ká tún yìnà nú ẹ̀ kẹlẹ̀ gbádùn wa dáadáa dọ́bà. Sọ́ní Sodiq Abiodun ti wà níkàlẹ̀ lónìí. A wà lórí ètò Ojúmọ́ Láyọ̀ ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Tẹ́ ẹ̀ bá ti tẹ̀lé wa, àǹfààní sì wà fún yín o. Ẹ kàn tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV ìyẹn lórí ti YouTube. Bákan náà, ẹ ní àǹfààní láti tẹ̀lé wa lórí ti Facebook wa ńkọ́, ẹ ti gbàgede ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram, ẹ kàn tẹ̀lé wa pẹ̀lú nípa títẹ gbàgede ìmọ̀_22. Ẹ wá pè wá fún ìpolówó ọjà tó yẹ pé kí ni ó ṣe pàtàkì fún ètò ọrọ̀ ajé yín. Ó yá, ẹja pẹ́kẹ́sẹ́ báyìí ká tẹ̀ wájú nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé ìta tí mo wà fún yín láàárọ̀ yìí, ká bẹ̀rẹ̀ sí ní yànnàná rẹ̀ gbogbo fún yín. Àkọ́kọ́ ìròyìn tí a mú wá fún yín lónìí pé ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Muhammadu Buhari, ló pé wọ́n fẹ́ dá lọ́lá báyìí, wọ́n fẹ́ fún láàmẹ̀yẹ tó ga jù. Ṣe pé orílẹ̀-èdè kọ̀ọ̀kan ló ní láàmẹ̀yẹ tó ga jù? Bí àpẹẹrẹ lórí Nàìjíríà, àmì ẹ̀ta ní tó ga jù, òun náà pè ní GCFR, ìyẹn National Honour. Èyí tó wá tẹ̀lé, òun náà pè ní GCON. Bí kìíní ọ̀hún ṣe wà ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ nìyẹn, bó ti ṣe kọ́ wa tá a sì ṣe bá nìyẹn. Àmọ́ ní àwọn orílẹ̀-èdè kan, ó yẹ pé ohun tó tún pè yàtọ̀, àwọn òkú mọ̀ tí wọn kò sọ sínú ìròyìn irú àmì ẹ̀yẹ tó fẹ́ fún ààrẹ orílẹ̀-èdè yìí. Àmọ́ kinní kan ṣe pàtàkì tí wọ́n fẹ́ ká mú jáde ńbẹ̀. Tẹ́ ẹ bá gbàgbé, láìpẹ́ yìí náà ni ààrẹ Muhammadu Buhari sì lọ sí orílẹ̀-èdè Niger, níbi tí wọ́n ti fún lámì ẹ̀yẹ ńbẹ̀, tí wọ́n sì dá bàbá ńlá. Kódà wọ́n tún fi orí, wọ́n tún fi ọ̀nà kan, wọ́n tún fi sọ orí bàbá. Àmọ́ akàròyìn kan fún yín lánàá wípé àwọn ọmọ Niger yìí lọ́bẹ̀ sí ní máa kọ̀kọ́ kúkọ sára pátákó náà. Wọ́n kọ̀ nǹkan kan síbẹ̀ tẹ́bí kí ní ọ̀hún ló mú mi tó sì kì mí wẹ́ àṣé ohun táwọn ọmọ Nàìjíríà ń sọ, àṣé ò sí rọ́ńbẹ̀, òótọ́ ni. Ọ̀rọ̀ kùgbákùgbé yìí wọ́n sọ. Àwọn ọmọ Nàìjíríà ni wọ́n ṣe ọmọ Nàìjíríà o. Wọ́n mọ ohun tá à ń kojú lórílẹ̀ Nàìjíríà. Bó tilẹ̀ jẹ́ pé àwọn tó wà ní ìjọba lórílẹ̀‐èdè náà wọ́n gba ààrẹ Muhammadu Buhari tọwọ́ tẹsẹ̀, àwọn tó wà ní ìlú nílẹ̀ náà wọ́n mọ ohun táwọn ọmọ ní Nàìjíríà tó ń kojú, wọ́n sì mọ ẹ̀dùn ọkàn wọn dáadáa. Ó túmọ̀ sí wípé kí ni báwọn kan bá ti ṣe bẹ́ẹ̀ nípa àwọn ò rí wa, àwọn tó rí wa pọ̀ dáadáa tó mọ ohun tá à ń kojú ńlẹ̀ yìí. Ìrẹsì ò ṣe rà, gàrí ò ṣe rà, epo ò ṣe rà, ohun táwọn fúnra wa ń ṣe ńlẹ̀ yìí ó wá dùn dé pé a máa pẹ́ ká tó lè jẹun. Ẹlòmíà ronú títí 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 kó tó lè gbé síbí kó fi bù rẹsì sẹ́nu. A ní olówó ló kún jẹ rẹsì báyìí, ẹ̀bà olówó ló ń jẹ, fùfú olówó ló ń jẹ. Nígbà kan tí táwa wà ní kéékèèké, à ń ra fùfú ní 10 naira péré. Ní báyìí tó bá fẹ́ ra fùfú méjì kó lè yó dáadáa, ó ra méjì ní 200 náírà o, tàbí wá kéré jù wọ́n wá tà fún ẹ òun ní bá bí 150 náírà. Àwọn ọmọ tó wà lórílẹ̀‐èdè wọn mọ tó àwọn Nàìjíríà ń kojú, wọ́n wá bá kíní jẹ́, wọ́n kọ̀ọ̀kan síbẹ̀. Nǹkan tó kọ sórí pátákó yìí, wọ́n pe ààrẹ Muhammadu Buhari lórúkọ kan. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n pé lórílẹ̀‐èdè míì, ìyẹn nílùú Guinea Bissau, wọ́n tún pe ààrẹ Buhari o pé bàbá ẹ máa bọ̀, ẹ tún wá gbàmì àyẹ, èèyàn rere nìyí. Tó bá dọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú òṣèlú, ẹ wà ń bẹ̀. Tó bá dọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé, ẹ wà ń bẹ̀. Tó bá dọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú pé kí àlàáfíà lè jọba, bàbá ẹ wà ń bẹ̀. Tó bá dọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú pé kẹ́ báwọn èèyàn sọ̀rọ̀ ní tùbí nùbí kí nǹkan sì dẹrùn, bàbá àgbẹ̀ fún yín sà. Ẹ sà, Nàìjíríà ṣáà ní gbogbo wájọ wà, Nàìjíríà ṣáà ní bàbá yìí ṣáà ń ṣàrírí lórí tí gbogbo sì wà ń bẹ̀. A ò tẹ́ńbẹ́lú ẹnikẹ́ni o, àmọ́ kí ni iṣẹ́ yìí yẹ̀ mí lẹ́nu púpọ̀ ni tó bá ti ṣe ń pààrẹ lọ́tún pààrẹ lọ́sì yìí, bóyá táwọn tó wà ń bẹ̀ bóyá kókó tẹ̀ máa bọ̀ kó wá díbọ́ bí ẹni pé ọjọ́ ọmọ Nàìjíríà láàrin oṣù kan àbí láàrin oṣù 6 péré, kọ́ wòye tá à ń jẹ, kó ṣiṣẹ́ ń bí, kó máa mú kọ́bọ̀ wá sí ìbáyìí o, kọ́kọ́ bẹ̀rẹ̀ sí máa ṣiṣẹ́ náà, kó máa mú kọ́bọ̀ láti ibi tó ti ń bọ̀, kọ́kọ́ wá lo oṣù 6 Nàìjíríà, kó máa gbé gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà lásán. Wọ́n wá mọ nǹkan tá à ń sọ. Gbàdúrà iṣẹ́ ọjọ́ kan tó ṣe kò ká ẹ jẹun fún ọjọ́ kan, iṣẹ́ ọjọ́ kan téèyàn ṣe, owó téèyàn bá gbà bẹ́ẹ̀ kò káyàn jẹun fọ́jọ́ kan. Kí ló tún wá kù kí láti wá ń wí?
Ètò ààbò rèé, ìyẹn forí ṣọpọ́n sórí, ó forí sọgi, ẹnikẹ́ni ò tí ì mọ ibi tí ìyẹn lọ sí ẹ̀. Ẹ̀rù sì ń bẹ ẹnikẹ́ni lójoojúmọ́, lẹ̀rù ń bà àwọn èèyàn tó pé ipò tí ètò ààbò lórí Nàìjíríà wà kò ń ṣe nǹkan tẹnikẹ́ni lè máa ń bẹni tó lè máa pé ah, òun fẹ́ sùn àbó òun máa sùn wá jí ẹ bá di lọ́la. Àwọn èèyàn ń gbàdúrà kó tó sùn sí ni. Àwọn kan tó yẹ tẹ́kọ̀ọ́ tẹ̀kí ń gbàdúrà, àwọn kan ò tẹ̀kí ń gbàdúrà tẹ́lẹ̀, wọ́n lọ wo sórí bẹ́ẹ̀dì bẹ́ẹ̀dì wẹ̀. Nísìnyí oníkálukú di prayer warrior. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó sọ pé àwọn lọ sí apá àríwá bí wọ́n fẹ́ lọ ṣe bísínẹ̀sì ńbẹ̀ fún wa bí láàrin ọ̀sẹ̀ kan, ẹbí wọn bí wọ́n sùn oorun ẹ̀wẹ̀, wọ́n sọ fún yín bẹ́ẹ̀ pé oorun ẹ̀wẹ̀ ọ̀sán làwọn lè sùn táwọn bá láàyè tù ní. Gbogbo orí ẹ àwọn máa ń lajú ni. Ọlọ́mọ ẹ̀ka yìí kò ṣe dáadáa kẹ́mi ṣàwà. Ifun gan ní àwọn tó wà lápá bí lápá ìwọ̀ oòrùn, ẹjọ́ ètò ààbò ọ̀hún dà? Ojúnà Èkó sí ìlú Ìbàdàn ó ti dohun tó ń bani lẹ́rù jọjọ. Tẹ́ pé àìpẹ́ ìlọ́jọ́ àwọn akẹ́kọ̀ọ́ kan gbé, kódà wọ́n tún jí ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ kan tó jẹ́ fáfitì kan tó jí gbé. Ẹjọ́ ọkàn olúwa balẹ̀ ńbẹ̀ tẹ́ pé wọ́n mẹ́nu bà ètò ààbò, èmi ò tí ì rí kíní ọ̀hún o. Wọ́n tún mẹ́nu bà nǹkan míì, wọ́n ní pé kí pé àlàáfíà jọba, àwọn èèyàn ò pariwo, wọn ò jà. Ẹ sà, àwọn ọmọ Nàìjíríà ní sùúrù ni, wọ́n gbé sùúrù jẹ́, wọ́n sì gbà fọlọ́ ni. Ẹ má jà parọ́ fúnra wa. Tẹ́ pé ìgbà EndSARS oníkálukú ló mọ ohun tójú rí tó sì kú bẹ́ẹ̀ fínfínfín tó ní wọ́n làwọn ọ̀dọ́ pa. Ẹjọ́ tá ń fẹ́ wí mọ́, tá ń fẹ́ sùn mọ́, àbí tá ń fẹ́ bọ́ta? Ìnira yìí pọ̀, àmọ́ nǹkan kan wà ńbẹ̀ táwọn ọmọ Nàìjíríà máa ń ṣe. Ìyà lè máa jẹ wọ́n, síbẹ̀síbẹ̀ wọ́n á tún máa rẹ́rìn-ín, wọ́n á tún máa dẹ́rìn péèké pera wọn, kébi má bàa kàn pa wọ́n, kíyà má bàa jẹ wọ́n kú lọ́lọ́ kó fi ṣe bẹ́ẹ̀. Wọ́n tún wá mú kinní ọ̀hún, wọ́n tún wá sọ di ìsọ àmọ́ra, wọ́n sọ kinní ọ̀hún, wọ́n sọ di àmọ́ra ni. Kò sẹ́ni tó fẹ́ wí fún, àbí ta ló fẹ́ gbà wọ́n lẹ̀? Ẹni bá sọ fún gan òun gan ìyà ń jẹun fúnra rẹ̀. Gbogbo àwọn tó gbìyànjú láti rí pé orílẹ̀-èdè Nàìjíríà da, gbogbo wọn rè dàré, wọ́n ti sákò lólẹ̀ yìí, wọn lè dúró mọ́. Torí wọ́n dẹni táwọn ọlọ́pàá ń wá, wọ́n dẹni táwọn àwọn ẹ̀ṣọ́ aláàbò ń wá báyìí. Ẹni bá gbègbè tó bá pariwo gbà tó ń tọ̀hún bá nù. Ẹni tó bá jówó kọ́ńkọ́ ó ń tọ̀hún, wọ́n á tún filẹ̀, wọ́n á ní kárí ọmọ ọ̀dọ̀ rere, ìwọ gan ló mọṣẹ́ jù. Apá ibi tá à ń lọ rèé lọ́dọ̀ tí ń bẹ̀yẹn, pípẹ́ ààrẹ Muhammadu Buhari gbígbìyànjú láti sọ ibìkan lórúkọ ààrẹ Buhari lẹ́lẹ́kejì ní ìlú mi rèé, fífún ní àmì ẹ̀yẹ tó ga jùlọ. Ṣé kò jẹ́ wípé àwọn kọ̀ọ̀kan wà tí ààrẹ Buhari ti ń kó lọ fáwọn àtìláàwí yìí sí ìlú Guinea Bissau tá a tún mọ̀ tẹ́pẹ́ lẹ́yìn wa lọ́tún kó kìíní lọ? Ṣe mọ̀ pé nílẹ̀ iṣẹ́ ilẹ̀ Nìjíríà àbí Chad kọ́ lẹ́njọ́ mẹ́ta yìí lọ́nà kó mọ́tò lọ bẹ̀ gbàmù, lọ kó mọ́tò lọ gbàgbà tí mọ́tò ọ̀hún pọ̀ bí wọn ò sì sanwó fáwọn òṣìṣẹ́. Àwọn akẹ́kọ̀ọ́ wà nílé, wọ́n ń kérora, àmọ́ kówó kí ni wọ́n kó yẹn lọ sókè òkun pé ẹ gbà àfúnyín mọ́tò. Àwa tí yà ń jẹ́ lé ta tún ṣòro síta. Ẹni tí ò tí ì róúnjẹ àárọ̀ jẹ tó ń fáwọn èèyàn, tó ti ń fáwọn èèyàn kan, tó ní fáwọn kan lóúnjẹ alẹ́. Oúnjẹ àárọ̀ ò tí ì bá títí ẹ̀, ó ti ń fáwọn kan lóúnjẹ alẹ́ pé ẹgbà ẹgbà tàárọ̀, ẹgbà sọ̀rọ̀ tó gbà tálẹ́ mọ́. Ìwọ òsì rí ò tí ì jẹ tàárọ̀. Èyí sọ sílẹ̀ ló bí ọ̀sẹ̀. Ẹ̀yin àgbààgbà tẹ wà ní ìlú, ẹ̀yin àgbààgbà tẹ mọ̀dí, tẹ sì mọ̀dí nínú karahun tẹ ti wà lọ́dún pọ́ tẹ bí àwọn ará. Ọ̀rọ̀ yìí rèé, ẹ gbé yẹ̀wò. Tó pé tábà ní kábẹ̀rẹ̀ sí ní máa sọ ilẹ̀ àṣùlẹ̀ àmọ́ kìdí kí ní ọ̀hún mọ́ mẹ́rin wá, ó sì ń yà mí lẹ́nu pátápátá pé ipò tá a wà yìí nílẹ̀ yìí, gbogbo ohun tó sọ yìí tó ń pẹ́ tó ń gbóṣùbà ká ààrẹ Buhari náà, a ò ní bàbá ò jẹ́ bẹ́ẹ̀ o. Àmọ́ ó dà, Kò sí wàhálà, ẹ jẹ́ tẹ̀wájú. Wọ́n ní báǹkì àpapọ̀ nílẹ̀ yìí, àwọn pàṣẹ tuntun kan tiwọn. Wọ́n pe ṣẹ́rí àṣetápá yìí, ẹnikẹ́ni ò lè yí padà o. Owó tẹ́yìn ọmọ Nàìjíríà máa láǹfààní láti máa gbà lẹ́nu ẹ̀rọ ìpọwó, ìyẹn ATM tí ń pọwó fún yín, wọ́n ní kò ní ju 20,000 lọ. Ìyẹn ọ̀tọ̀. Wọ́n ní ṣẹ̀wárí owó tẹ́tí máa láǹfààní láti máa gbà lẹ́nu ẹ̀rọ ìpọwó kékeré, ìyẹn POS, kò ní ju 20,000 lọ bákan náà. Wọ́n ní àmọ́ láàrin ọ̀sẹ̀, ẹ ń láǹfààní láti gba 100,000 níye. Fún àwọn ilé iṣẹ́ ńláńlá, wọ́n máa láǹfààní láti máa gba 500,000 níye. Wọ́n ní pé ẹnikẹ́ni tó bá mú ṣẹ́ẹ̀kì wá, ìyẹn ìwé sọ̀wọ́dowó tó fẹ́ fi sanwó sàkáǹtì rẹ̀, wọ́n ní tó bá ti kọjá 50,000 kó gbàgbé ẹ̀. Tó bá wà ní 50,000 wá sílẹ̀, àwọn máa gbà lọ́wọ́ ń tàn kún. Ohun tí èmi mọ̀ tó dá mi lójú ni pé ṣẹ́ẹ̀kì nìkan ni wọ́n gbé kíní lé igi lé, àmọ́ wọn ò gbégi lé pé èèyàn lè wá san mílíọ̀nù 10 sàkáǹtì rẹ̀ wípé ó kò wá ní káàṣì ní kìṣì. Àwọn fẹ́ gbowó owó tó kó sí báwọn fẹ́ gbà jáde, kò láǹfààní láti gbà yẹn jáde. Ó wá ń gba 20,000. Ẹjọ́ 20,000 kí ló fi ń ṣe o lọ́jọ́ kan? Àgà fún àwọn tó jẹ́ ilé iṣẹ́ àbí àwọn tó jẹ́ pé wọ́n jẹ́ òǹtajà tó ń ṣe okòwò kéékèèké, tẹ́gbẹ́ lójúmọ́ kan kò sí kó máa gba ó kéré ju 50,000 níye jáde nínú àkáǹtì wọn láti lọ rí rajà sórí gbá lójoojúmọ́ sí ni. Ẹlòmíì kò cashless policy ló ń lò, àmọ́ tó bá fẹ́ lọ rajà, á kówó ẹ̀ lé wọn lọ́wọ́ ni, torí pé á ń gbóhùn ò fẹ́ wàhálà, torí pé ẹ̀rọ ọmọ Nàìjíríà kí ní òun lè hàǹgì ní sí kẹbẹ̀ sí máa lọ sí báǹkì lẹ́ẹ̀mẹ́wàá kẹ má rí kí ẹ má rojú tù ú. Òótọ́ sì ni bíyà nílẹ̀ Nàìjíríà ń sìn yìí bá ẹ fẹ́ rẹ̀ sí Kérésìmesì ló ń bọ̀ yá fẹ́ rẹ̀ sí, ṣé ká lọ máa gba owó lójoojúmọ́ kí n lọ sí ìdí ATM kí n gba 20,000 lẹ́nìí kí n tọ́jú ẹ̀, kí n jọ́ kí n lọ sí ìjọ́ kí n ra kí n wá tọ́jú ẹ̀ kí n tó lè ra ìrẹsì, mo ní lè ra ìrẹsì lẹ́ẹ̀kan náà, àbí kí n transfer kí yẹn hàǹgì. Ní Nàìjíríà la máa wá nẹ́tíwọ̀kì ipò tó bá hàǹgì lásán ó di wọ̀mù. Lọ́pọ̀lọpọ̀ fún máa ń lo ATM tẹ́rí yẹn, ẹ̀rù ń bà wọ́n. Tó wẹ̀ bá hàǹgì láàrin oṣù kan tó rí gbà, ẹ̀rù á bà yín gbà míì láti lo ohun tó ń pè ní cashless policy. Lóòótọ́ ọ̀pọ̀lọpọ̀ ló ń lò ó, àmọ́ ọkọ̀ kan làwọn èèyàn fi ń lò ó. Àwọn báǹkì míì wà tẹ́wọ́ tí wọ́n ti ẹ̀ bàjẹ́ tí wọ́n tẹ́ bá débẹ̀, oṣù kan lè ní ẹ̀ tí rówó yín gbà padà. Àwọn ọ̀kan wà tó pé lẹ́sẹ̀kẹsẹ̀ kí lè jọ̀hún tó ṣu ẹ̀ tí rówó yín gbà padà. Ohun tó fẹ́ mú jáde ńbẹ̀ ni wípé gbígbé igi láwọn owó kan tá lè gbà, èmi ò bí ó jọ ọ̀nà tàbí ojútùú sóhun tá à ń kojú nílẹ̀ yìí. Ẹni bá fẹ́ sanwó lé, tẹ́gbẹ́ owó ẹ̀ lé ẹ̀ jẹ́ bíi ẹgbẹ̀rún lọ́nà bíi 100 ó lé, ṣé a máa gba 20,000 naira lójoojúmọ́? A máa gbà, á máa tọ́jú ẹ̀, á wá ṣe wà lóko fún bàbá láńlọ́ọ̀dù. Ẹ bàbá wọn bàbá wọn dàgbà tó wọn lè gbà, wọn tẹ̀ ní gbà kí ń lọ́wọ́ yín. Tó bá fún wọn ní, tó bá fún àwọn bàbá ní kí ni wọn ní gbà lọ́wọ́ yín, á ní pé ẹ lọ kówó òun wá kí n rí báyìí, tẹ́gbọ́n náà kò sí tó ń kówó sí. Báwo ló ń tàn ìfẹ́ sanwó lábàá gba 20,000 lójoojúmọ́ àbí kó tó lè sanwó lé, àbí á transfer fún bàbá, àbí òun làbẹ́ ṣe gan bẹ̀. Irúfẹ́ ìgbésẹ̀ yìí, àwọn tí ò tẹ́ pé wọn ò fi bẹ́ẹ̀ náwó dáadáa, tẹ́ pé díẹ̀ díẹ̀ ló ń ná lójúmọ́, àwọn ló wà fún wọn tó ń ṣòwò, kò lè tẹ́ pé wọn ò tún wá ní business account, kò lè pay wọn, kí ni yóò kò lè bá wọn bí tó ti dà, tẹ́ pé á ṣe ọ̀pọ̀lọpọ̀ àkóbá fún wọn. Àwọn tó jẹ́ olókòwò tẹ́ pé ó kéré jù 50, 50,000 níye ni wọ́n ń ná láti ṣokòwò lójoojúmọ́, tó sì ń rèrè gọ̀bọ́ ńbẹ̀, á ṣe ọ̀pọ̀lọpọ̀ àkóbá fún wọn.
Bóyá wọn ò ro kíní yìí pẹ́ẹ̀ méjì àbẹ́ẹ̀ mẹ́ta ni kó tó ṣàgbékalẹ̀ pé bí àwọn ọmọ Nàìjíríà ti ṣe ń náwó tó bá wò dáadáa. Ó dáa, àwọn tó ń ṣe POS ńkọ́? Ṣé túmọ̀ sí pé oní POS báyìí tó bá dé bá ti gba 20,000, á ní sọ wípé ó ti tán o, àbí á lọ torí ẹ̀ á ṣí báǹkì bá bí 10 àbí 30, á bẹ̀rẹ̀ sí máa gba 20,000 ní gbogbo àkáǹtì tó bá gbà tán òun lọ́ ṣe, àbí kò yé mi. Tó pé kí ní ìmáa ṣe ọ̀pọ̀lọpọ̀ àkóbá fáwọn èèyàn, fáwọn tó bá wò dáadáa. Ohun tó yẹ ká mójútó lórí owó yìí kọ́ là ń mójútó. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà wà fún wa láti gbógun ti àwọn tó yẹ pé wọ́n ń gba owó nínú àkáǹtì alákáǹtì. Tó pé ohun tó ń sọ nípa àwọn ọ̀kọ́ wà tó pé wọ́n jẹ́ kọ̀lọ̀wọ̀ sí ẹ̀dá tó ń gbowó ní àkáǹtì alákáǹtì lọ́nà tí ò tọ́. Tó pé àwọn gan ló fẹ́ bá fà á. Tó bá gbé kéré kan, wọ́n lè bá wọn fà á. Tó bá gbó ẹni tó bá ní pé wọ́n ti gbówó mi, ìwọ̀nba ni wọ́n ti gbà ń bẹ̀. Àmọ́ pé wọ́n gbà míì, wọ́n báǹkì ti gbé ìgbèdéke. Àmọ́ èmi ò bí ọ̀nà gangan nìyẹn. Àwọn nílò láti wọ́nà míì sí. Tá bá lọ sí àwọn báǹkì lẹ́yìn tó jẹ́ ti ilẹ̀ àgbáyé, ó ṣe jẹ́ pé a tún máa rí àwọn ọ̀nà tẹ́ pé wọ́n ti lo ọ̀tọ̀ náà gbàlódé. Tẹ́pẹ́ tẹ́lẹ̀ mi bá mú ATM yẹn báyìí kò ní ṣiṣẹ́, àbí ẹni tó ní gangan ló lè lò ó. Àwọn ọ̀nà yìí wà. Wọ́n ti sọ pé à ń náwó lọ́nà kùnà ló tún fà á. Kí mo rò bí èyí gan lójú ọ̀nà o. Tó pé báyìí ọ̀pọ̀lọpọ̀ àkóbá ni kí ní ìṣe máa ṣe, àwọn èèyàn ò tí ì mọ̀ ni. Báyìí sì rèé báǹkì náà káwọn náà máa retí owó làkáǹtì wọn mọ́ o. Tó pé ọ̀pọ̀lọpọ̀ abẹ́ sì máa tọ́jú owó sílé, ilé iṣẹ́ sì máa fúlè. A máa fokú lè máa wá sáwùjọ. Ìgbà tí àwọn èèyàn kó sí báǹkì tẹ́ ẹ̀ gbà wọ́n láàyè kó fowó òun ṣòkòwò, ẹ̀ gbà wọ́n láàyè kó fowó yìí kó fi ṣe ohun tó wù wọ́n, wọn ò ní kó wá sọ́dọ̀ yín mọ́. Tó bá lè kó wá sí rèé, olè á tún pọ̀ lóde. Kọ́lọ̀ wá ṣàánú wa ńlẹ̀ yìí. Tó yẹ pé ìgbésẹ̀ wa fẹ́ gbé ká rò ó lẹ́ẹ̀méje ká tó gbé lọ́pọ̀lọpọ̀ ìgbà. Àmọ́ ìgbésẹ̀ eléyìí yóò ṣe àkóbá lọ́pọ̀lọpọ̀ lọ́nà tó pọ̀ fáwọn tó bá wò dáadáa. Tó yẹ pé ẹni bá fẹ́ ra ìrẹsì ní sí tó fẹ́ ra báàgì ìrẹsì, báàgì ìrẹsì kan ṣáà ṣe 20,000. Ẹ́ wọ́n á dé di ATM, wọ́n á fẹ́ gba 20,000, ó wá di gbà mí má gbà mí. Ẹni tó wá fẹ́ gba ìrẹsì lọ́wọ́ ẹ̀, ó wá jẹ́ ọ̀nà arúgbó ní pé àwọn ò fẹ́ transfer o, ẹ máa dé nìyẹn o, ẹ fóun ní káàṣì o. Kọ́lọ̀ wá ṣàánú wa ń bẹ̀. Wọ́n pé àwọn ọmọ Nàìjíríà kan ti gbé ìgbésẹ̀, wọ́n ní wọ́n gbé ìjọba àpapọ̀ nílẹ̀ ilé ẹjọ́ wípé àwọn náà fẹ́ láǹfààní láti dìbò. Lọ́pọ̀lọpọ̀ ìgbà la ń gbọ́ wípé àwọn kan máa ń sọ awuyewuye pé yẹ kí àwọn tó wà lókèrè náà láǹfààní láti lè dìbò nílẹ̀ yìí, kó máa wálé kó wá forúkọ sílẹ̀. Àwọn kan sọ wípé ó yẹ kó ní iléeṣẹ́ léè tó jẹ́ ti iléeṣẹ́ ààrẹ léè tó ń ṣojú fún wa lókè òkun, ó yẹ kó lè máa fún àwọn tó wà ńbẹ̀ ní káàdì alálòpẹ́. Tó bá di àkókò ìdìbò wọn kò wálé, wọn kàn wá dìbò tiwọn, kò ní sí pé wọ́n máa ṣe wàhálà wọ́n fẹ́ wá sí wọ́n ṣe wà fún wa gba káàdì alálòpẹ́. Èyí tó ṣe àfihàn wípé àwọn ìlú kan ti lọ jìnnà jù wá lọ, àwọn kan ti ronú jìnnà jù wá lọ, ọ̀pọ̀lọpọ̀ ìmọ̀ràn ló ti wáyé, àmọ́ báwo la ṣe lò ó? Èyí ṣe pàtàkì púpọ̀. Ìlú tí ò bá ti fẹ́ tẹ̀síwájú àbí tó bá rí ìtẹ̀síwájú fún ẹ tó ń fún ẹ bá ń fà sẹ́yìn, ṣe mọ̀ pé àwọn tó wà ń bẹ̀ fúnra wọn inú wọn ò ní dùn. Ẹ máa gbọ́ táwọn kan ti bá ń gbọ́rọ̀ náà lọ sílé ẹjọ́, ó dàbí ohun ìtìjú fún orílẹ̀-èdè Nàìjíríà. Tó mọ̀ sí pé àwọn nǹkan tá à ń ṣe ńlẹ̀ yìí nìyẹn. Àwọn ọmọ Nàìjíríà tó fẹ́ wà lókè òkun ló ti fẹ́ kọ́ àwọn tó jẹ́ ìjọba. Ó yẹ kó wọ́n ní lóòótọ́, ó yẹ kó wà lọ́wọ́ wọn lóòótọ́. Wọn ṣáà ní fòfòrò láti ké òkun wá sí ìgbà torí ẹ̀. Ohun tí ọkọ ṣe fún Ọlọ́run ni tó yẹ pé lóòótọ́ ní ètò ìdìbò ọdún 2023 ló jẹ wọ́n lógún. Ẹ jẹ́ máa wò ó ibi tó máa gbọ́ ọ́ ní wọ́n ti gbẹ́ sún ẹjọ́ ọ̀hún tí di oṣù tó ń bọ̀. Ẹ jẹ́ máa wo ibi tó máa bá yàrá ẹjọ́ náà sí. Ó dáa, ohun tó ṣe pàtàkì ń bí ni wípé wọ́n ní àwọn agbésùmọ̀mí kan, àwọn agbébọn, wọ́n jí agùnbánirọ̀ kan gbé, ó jẹ́ obìnrin, wọ́n pè ní Adénìkẹ́. Wọ́n ní kódà olúlu Àbújá ní ìṣẹ̀lẹ̀ ti wáyé. Wọ́n ní ọmọdébìnrin jẹ́ ọmọ láńlọ́ọ̀dù kan bẹ̀. Wọ́n ní kódà ó sì ń sin ìlú bàbá ẹ̀ lọ́wọ́ lágbègbè náà. Ó ṣe pé abẹ́ Adénìkẹ́ kàwé ní apá ilẹ̀ Yorùbá ń bí, bí wọ́n ní kó lọ sí olúlu bàbá ẹ̀ ní ilẹ̀ ní olúlu l'Àbújá. Àmọ́ wọ́n ní kó padà jí gbé pẹ̀lú àwọn bíi méje míì.
Ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ agùnbánirọ̀ ló ti jí gbé láàrin ọdún tí a wà yìí, tẹ́ pé owó tuntun ló sì gbà lọ́rùn bí wọn. Agbọ́ngbà kan wípé wọ́n jí àwọn agùnbánirọ̀ kan gbé, tẹ́ pé nígbà tó wá jí wọn gbé tán, níṣe ni àjọ lè tẹ́ pé àwọn tó jẹ́ NYSC wọ́n jẹ́ kó di mímọ̀ pé wọn ò tí ì dé káàmpù, lọ́wọ́ dé káàmpù ni àwọn làwọn máa dé sọ̀rọ̀ náà. Àwọn wọn àti ìdìde sí bí akẹ́bí kọ́lọ̀ dé sọ̀rọ̀ náà. Àmọ́ tẹ́ ṣe padà sọ̀rọ̀ náà ńgbà náà, àmọ́ ohun tí a padà gbọ́ ni pé wọ́n padà fún wọn sílẹ̀. Ó nígbà kan náà tá a tún gbọ́ wípé arábìnrin kan léyìn tó ti jẹ́ àgùnbánirọ̀ tóun náà ṣetán, ó tiẹ̀ ti ṣetán pátápátá, kódà ó tún dúró fún un bí oṣù kan láti gbàgbára lẹ̀ fáwọn míì tó ń bọ̀ lọ́nà. Wọ́n ní ó dẹ̀ wọ mọ́tò òun lọ́lé gẹ́gẹ́ bí àgùnbánirọ̀ tó ti sin lu bàbá ẹ̀ tán, kódà ó ti wọ̀lú ẹ̀ ní Mẹ̀dúgùrì. Wọ́n ní ó tún wò pé ah, ó kéré jù láàrin 30 ìṣẹ́jú kí n délé jàre. Àwọn àti mọ́tò bá bàjẹ́, ló bá di ọkọ̀ bá tún kó sọ́kọ̀ ọkọ̀ míì tó kó sí yìí, àṣé mọ́tò àwọn agbésùnmọ̀mí ló kó sí. Ló bá di wẹ́lo dèní títí di àkókò yìí, wọn ò tí ì rábìnrin tó ń sọ yìí o. Èyí míì tún wá ṣẹlẹ̀, wọ́n ní pé arábìnrin kan tá a mọ̀ sí Adénìkẹ́, òun náà báyìí wọn ò tí ì rí. Àwọn agbésùnmọ̀mí ti gbé lọ pẹ̀lú àwọn bíi méje míì, ó sì ní pé mẹ́sàn-án ni wọ́n tẹ́lẹ̀, àmọ́ àwọn bíi méjì méjì kan wọ́n sá mọ́ wọn lọ́wọ́ ní ìgbà tó ń gbanú gbó lọ, wọ́n sá mọ́ agbésùnmọ̀mí lọ́wọ́, orí kọ́ àwọn yẹn lọ tiwọn. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣé báyìí la ṣe máa wò tó pé àwọn agbésùnmọ̀mí máa gbẹ̀mí lẹ́nu àwọn ọ̀dọ́? Ẹni sun ìlú bàbá ẹ̀, ọkàn tó ń gùn balẹ̀. Ẹni tẹ́ pé ó pera ẹ̀ ní agùnbánirọ̀, wọ́n tún wá ń jí gbé. Kò tí ì pẹ́, bẹ́ẹ̀ ló ti ju oṣù bíi 3 lọ la gbọ́ pé lágbègbè kan bákan náà wọ́n tún jí agùnbánirọ̀ kan léyìí tó ló gbìyànjú àti lọ ra nǹkan kan, wọ́n dẹ̀ jí gbóhùn náà gbé lọ. Àwọn méjì ni, ìkan ló jí gbé, kejì sá lọ ni. Agbègbè tó dẹ̀ ń sọ yìí dẹ̀kẹ̀rẹ̀, wọ́n ti ní kó máa kó agùnbánirọ̀ síbẹ̀, torí kò sí àwọn àgùnbánirọ̀, kò sí iléeṣẹ́ ọlọ́pàá gan bẹ̀, kò sí ètò ààbò kankan bẹ̀ yẹn. Ó yà mí lẹ́nu àti mo gbọ́ pé àwọn agùnbánirọ̀ wà lágbègbè yẹn. Mo lanu pé ìgbà ọlọ́pàá àbí tí ò sọ ọlọ́pàá ń bẹ̀. Ṣẹ̀wárì wípé nígbà míì àwọn gbègbè tí kò sọ ọlọ́pàá ń bẹ̀, à ń kó àwọn agùnbánirọ̀ síbẹ̀, à ń fẹ̀mí wọn wéwu. Àmọ́ eléyìí ó yàtọ̀ gedegbe, tó pé ibi tí wọ́n ti délé gbé, ó ṣe àfihàn wípé ojúnà yìí ó jẹ́ ojúnà táwọn èèyàn mọ̀ dáadáa. Àmọ́ ṣe ní àwọn agùnbánirọ̀ yìí, àwọn tó jẹ́ agbésùmọ̀mí yìí, ohun tó ń fẹ́ gangan ẹnikẹ́ni ò tíì mọ̀. Ohun tó ń wá, bóyá owó ni o, bóyá agbára, ẹnikẹ́ni ò tíì mọ̀. Àwọn àtijọba náà lọ́jọ́ lọ́rọ̀, ìjọba ló yẹ kó pè wọ́n, kó fìyà tó jẹ wọ́n tó máa fọwọ́ òfin mú. Àwọn kì í mú wọn náà ní, tó máa mú wọn kọ́, wọ́n padà ń fi wọ́n lẹ̀, wọ́n tún fún wọn ní 100,000 ní iye pé ẹgbẹ̀rún ẹ lọ́ fi jẹ̀gbádùn, adáríjì yín lẹ́yìn tó ti pọ̀pọ̀lọpọ̀ èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ lóde Nàìjíríà ó mà tó ronú sí i, ó sì tó sun òun àsùnpìyè sí. Ẹ̀kú ọmọdé àwọn ISWAP tó ń ti Boko Haram tó tún para wọn, tó ń pàyàwó ara wọn báyìí. Èdè ti bọ́ sáàárín àwọn yẹn tí wọn, èdè sì ti ń dì wọ́n. Kọ́ tiẹ̀ para wọn, lẹ́tọ́ bẹ̀rẹ̀ sí máa para wọn bí ó ṣe é ṣe kí ohun tó ń rùn lẹ̀ kó tiẹ̀ tán. Àtàwọn àti gbogbo àwọn Fúlàní tó ń dà wá láàmú, tẹ́pẹ́ ìdààmú àtẹ́pẹ́ wọ́n kàn ń lọ sóko, wọ́n ń dààmú àwọn àgbẹ̀. Kéèdì bẹ́ẹ̀ sì máa di ogun wọn bẹ́ẹ̀. Tó wàhálà yìí ti pọ̀ jù, wọn ò jẹ́ pé oníkálukú forí lé bùsùn kó lè sùn dáadáa. Oníkálukú wá ń dijú kan là. Àwọn owó tá a ṣiṣẹ́ ẹ̀ síbì kan à ń wá kiri. Ẹlòmíà lọ yá wá jẹ gbèsè, á máa sáré kiri. Tó ipò kọ́ ní káwọn agbésùnmọ̀mí lè filẹ̀, wọ́n á tún wá gbé lẹ́ẹ̀kejì, á tún di wàhálà. Èdùmàrè wá ṣàánú wá ń bẹ̀ ọ́. Ẹ̀yin àgbà, ẹ̀yin ọlọ́gbọ́n, ẹ̀yin tẹ́ ẹ mòye dáadáa, kí ni èròǹgbà tí ń lórí gbọ́ ọ̀rẹ́ ìta kà sílẹ̀ yìí? Àwọn òye lọ́kàn òjọ̀kan, kí ni o tún wá sọ̀kan tí? Àǹfààní wà fún yín láti fèròǹgbà tí ń ṣọwọ́ sọ́wọ́ ọ̀sàlẹ̀ lórí ìkànnì YouTube àti Bàbá Gbàgede Ìmọ̀ TV, lórí ti Facebook wa ńkọ́, ẹ ti Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram àǹfààní wà fún yín bákan náà láti tẹ gbàgede ìmọ̀ _22. Ẹ Ẹ má gbàgbé àti pè wá o fún ìpolówó ọjà. Torí àkókò wa léyìí tó bẹnikẹ́ni ṣọ̀rẹ́, à ń dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín pé ẹ kú bẹ́ẹ̀ ṣe ń wò wá lójoojúmọ́ ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. A sì ń mọ rírì yín pátápátá. Bọ́ọ̀dún yìí ṣe wá ń ṣe parí lọ, tèmi àti yín náà la máa ṣe fi ọdún la máa ṣe ọdún ayọ̀, tá a sì máa fèrè tòun tayọ̀ pẹ̀lú ìdùnnú la ọdún yìí kọjá wọ 2023. Sọ́ní Sodiq Abiodun tí gbogbo yín mọ̀ sí SSA ń dágbére lónìí lórí ètò wípé tó bá dijọ́ mi, ẹ jẹ́ ká máa fèrè tòun tayọ̀ pàdé.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million. Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news.